Ǹjẹ́ mo kí gbogbo wa ní dùrùmọ̀ àwáwí, mo kí wa ní dùrùmọ̀ àwùsẹ̀, mo kí wa nílé Ifẹ̀ bí ojúmọ́ tó ti mọ́ wáyé. Ìtàn bàbá àgbẹ̀ kan àti ẹranko kan tí wọ́n pè ní ìnàkí ni mo fẹ́ ká fi kọ́ra wa lẹ́kọ̀ọ́ lónìí. Lẹ́yìn tí n bá yànnàná ìtàn yìí tán, àá wá jọ fakò mọ́ òkun àti ẹ̀kọ́ tá a ní láti kọ́ nínú ìtàn náà. Àtèmi àti yín, àjọ wa fàyọ. Ẹ máa bá mi ká lọ nínú ìtàn náà. Bàbá àgbẹ̀ kan mà ní iṣẹ́ àgbẹ̀ òun ló bá lọ́wọ́ àwọn òbí ẹ̀ tóun náà sì jogún. Kò níṣẹ́ méjì, iṣẹ́ àgbẹ̀ ni. Bó ṣe ń gbin pákí ló ń gbìn rèké, bó ṣe ń gbìn rèké ló ń gbin iṣu, a máa gbin ata, oríṣiríṣi gbogbo ohun tẹ́nu ń jẹ. Igi ọsàn kan ni bàbá àgbẹ̀ yìí ló gbìn. Á ti tó bí ọdún 4 tí bàbá àgbẹ̀ yìí tó ti gbin ọsàn náà. Ṣùgbọ́n lọ́jọ́ kan, ó lọ sí inú oko tó gbin ọsàn yìí sí láti lọ wo bí ọsàn náà ṣe ń ṣe. Nígbà tí bàbá àgbẹ̀ yìí débẹ̀, inú rẹ̀ dùn púpọ̀ láti rí wípé àá gbogbo ọsàn tó wà lórí igi ọsàn yìí pátápátá, gbogbo ẹ̀ ló ti pọ́n dáadáa. Ó wá ronú wípé ó ti ẹ̀ dáa torí pé ó ti jẹ gbèsè lọ́tùn lósì, bónígàrí ṣe ń wá sinwó, bẹ́ẹ̀ nílé lùbọ́ wá sinwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wá rò lọ́kàn ara rẹ̀ wípé bí n bá padà wá lọ́la, màá wá ká ọsàn yìí lọ́pọ̀ yanturu. Bí n bá ká a tán tí mo sì tà á, owó á dé, ń sì rówó san fún gbogbo àwọn tí mo jẹ ní gbèsè pátápátá. Nígbà tó dijọ́ kejì, bàbá àgbẹ̀ yìí dé sínú oko ẹ̀. Ó kó apẹ̀rẹ̀ bíi 5, bẹ́ẹ̀ náà ló kó àpò ṣakaṣaka bíi 5, wípé bí n bá tiẹ̀ ṣe ká ilé yìí tí mo lọ tà á ná, owó á dé, màá wá máa ká ìyókù nígbà míì. Ṣùgbọ́n bàbá àgbẹ̀ yìí nìkan kọ́ ló lọ o. Ó mú àwọn ọmọ rẹ̀ ọkùnrin géńdé bíi 4 dání tí wọ́n ràn án lọ́wọ́ láti kó ẹrù náà padà sílé. Àmọ́ nígbà tí bàbá àgbẹ̀ yìí máa fi dé oko lọ́jọ́ kejì, ìyàlẹ́nu ló jẹ́ fún un láti rí ìnàkí ńlá kan lórí igi ọsàn ẹ̀. Àá àti ṣerú eléyìí sí igi ò ṣeé gùn láti lọ rèé máa ká ọsàn sílẹ̀ káwọn ọmọ máa kó sínú ṣakaṣaka àtàpẹ̀rẹ̀ nítorí ìnàkí ńlá èyí tó wà lórí igi ọsàn yìí kó má bàa ṣe bàbá àgbẹ̀ náà ní ṣùtà. Bí bàbá àgbẹ̀ ṣe ń wo ìnàkí lókè, bẹ́ẹ̀ ni ìnàkí náà jókòó sórí igi tó ń wo bàbá àgbẹ̀ àtàwọn ọmọ ẹ̀ nísàlẹ̀. Bàbá yìí wá wò wípé ọgbọ́n ò ní tán láyé ká wá lọ sọ́run. Ẹni kí ló ṣe? Ó wá mú òkúta kékeré kan nílẹ̀, ó jù ú lu ẹranko ìnàkí yìí lókè. Nígbà tí òkúta bá ìnàkí lókè, inú bí ìnàkí náà, ṣùgbọ́n kò sí òkúta tóun ìbá sọ láti òkè sísàlẹ̀. Ó wá ká ọsàn kan tó ti pọ́n, òun náà jù sísàlẹ̀, ó jù lu bàbá àgbẹ̀ náà. Inú bàbá àgbẹ̀ dùn wípé ibi a fẹ́ gbin obì sí, obì tí ń lalẹ̀ wù ń bẹ́ẹ̀. Ẹ kúkú mọ̀ wípé bàbá àgbẹ̀ fẹ́ kásán ni. Bí ìnàkí bá sì wà lókè tó pọ̀ òun máa bá a ká àbùṣebùṣe. Bàbá àgbẹ̀ yìí tún mú òkúta míì kékeré, ó tún jù lu ìnàkí yìí. Inú tún bí ìnàkí, òun náà tún ká ọsàn ńlá kan tó ti pọ́n, ó tún jù ú sísàlẹ̀ lu bàbá. Bí ìnàkí ṣe ń ju ọsàn láti òkè sísàlẹ̀ yìí ní bàbá àgbẹ̀ náà ló mú un níkọ̀ọ̀kan tó ń jù ú sínú apẹ̀rẹ̀. Àmọ́ wá wò wípé ọjọ́ wo la fẹ́ tó ṣerú eléyìí dà kí gbogbo apẹ̀rẹ̀ ó tó kún, kí gbogbo àpò ṣakaṣaka ó tó kún. Bàbá àgbẹ̀ wá mú òkúta ńlá kan tó tóbi gan, àfi láì lójú lu ìnàkí náà lókè. Lásìkò yìí, inú wá bí ìnàkí náà rí kọjá. Ẹ sì mọ̀ wípé bí inú bá bí ìnàkí, a máa fi ọwọ́ ara ẹ̀ méjèèjì gbáyà gbàgbàgbàgbàgbà. Ìnàkí yìí bá bẹ̀rẹ̀ sí ní fọwọ́ ara ẹ̀ gbáyà gbàgbàgbà, ló bá mú igi ọsàn yìí, ló bẹ̀rẹ̀ sí ní fi báyìí, ló ń fi báyìí, ló ń fi igi ọsàn yìí títí títí. Bó ṣe ń fi igi ọsàn yìí, bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọsàn ńláńlá tó ti pọ́n lórí igi náà ní gbogbo ọsàn yìí ń jábọ́ sísàlẹ̀. Bó ṣe ń fi igi tí ọsàn ń jábọ́ sísàlẹ̀, bẹ́ẹ̀ ni bàbá àgbẹ̀ àtàwọn ọmọ ẹ̀ ni wọ́n ń kó ọsàn, ni wọ́n ń kó sínú apẹ̀rẹ̀ àti inú ṣakaṣaka títí tí gbogbo apẹ̀rẹ̀ àti ṣakaṣaka fi kún. Ẹ̀kọ́ tí mo wá fẹ́ ká kọ́ nínú ìtàn yìí nìyí o. Kì í ṣe gbogbo ajá tó bá ń gbó la máa ń yà sí. Ẹlòmíì á sọ̀rọ̀ kan, a máa wá tẹ́tí kí wọ́n ó lè sọ mẹ́fà. Ṣùgbọ́n bí wọ́n bá ti gbọ́n, tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n ò dá wọn lóhùn, tí wọ́n kàn ẹ́ lábùkù tó ò dá wọn lóhùn, tí wọ́n yí ẹ mẹ́rẹ̀ tó ò ṣe bí ẹni tó rí wọn, ńgbò bá yá.
Ayé á sọ àwọn pàápàá di wèrè àti ajá àdìgbòlugi. Gbogbo bí ìnàkí bó ṣe ń ká ọsàn lókè tó ń jù sílẹ̀, ó rò wípé ibi lòun ń ṣe fún bàbá àgbẹ̀ ni. Kò mọ̀ wípé bàbá àgbẹ̀ mọ̀ọ́mọ̀ ń tọ́ òun ní sùúrù ni. Bí bàbá àgbẹ̀ ṣe ń tọ́ ní sùúrù tó, bẹ́ẹ̀ lòun náà ló ń kó ọsàn tí bàbá fẹ́ látòkè ló ń bá a ká sísàlẹ̀. Ayé burú o, ayé kò áyà o, ayé bàlùmọ̀. Bí wọ́n bá tẹ̀ ọ́ nírù mọ́lẹ̀, wọ́n fẹ́ kó o ṣòro bí agbọ́n ni o, ṣùgbọ́n ìwọ gbọ́n, má ṣòro bí agbọ́n o. Bí wọ́n bá ju òkò sórí òrùlé, wọ́n fẹ́ gbọ́ tẹnu onílé ni, ṣùgbọ́n ìwọ ọ̀rẹ́ mi ní kó o lo làákàyè o, má fún wọn lésì bí tí o kò mọ̀. Bí wọ́n bá ṣe ń jùkò lù ọ́ tó, ṣùgbọ́n tó ò dá wọn lóhùn, bẹ́ẹ̀ nínú á máa bí wọn, àwọn ayé á sì bẹ̀rẹ̀ sí ní pè wọ́n wèrè. Rántí o, má gbàgbé o wípé kì í ṣe gbogbo ajá tó ń gbó ńlá fún lésì. Àìmọye èèyàn ni wọ́n máa gbìyànjú láti tọ́ ẹ níjà, wọ́n á máa gbìyànjú láti tọ́ ẹ ní sùúrù, nítorí wípé wọ́n fẹ́ kó o fi ṣèwà o. Ohun tó o bá sì sọ tàbí tó o ṣe lásìkò tí wọ́n múnú bí ọ, òun ni wọ́n á dì mú tí wọ́n máa lò lòdì sí ẹ lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n ìwọ ọ̀rẹ́ mi, báyé bá ń tán ọ ní sùúrù tàbí wọ́n ń tẹ̀ ọ nírù mọ́lẹ̀ kó o lè ṣòro bí agbọ́n, má dá wọn lóhùn o, má fún wọn lésì o. Gbọ́ kó o ṣe bí aláìgbọ́, rí kó o ṣe bí aláìrí. Ńgbò bá yá, àwọn gan láyé á sọ di wèrè tí wọ́n á sọ di dìgbòlugi. Ǹjẹ́ títí ìgbà míì tá a tún máa pàdé, láabi ò ní ṣe yín, kò ní ṣàwa náà o. Èmi ni mò ń kí yín jàre. Olúfẹ́mi Omilani lórúkọ tèmi, bàbá mi ní jẹ́ last born ẹlẹ́rìí àdùbí. Ojúpọ́n kókó má fọ́ ọkọ̀ láìdé, ojúpọ́n kókó dáná sunlé bàbá àníkẹ́, èmi àdùbí ànímọ̀ bí èṣù.